Gẹ́gẹ́ bí ohun tí ó ṣẹlẹ̀ lánàá náà ni, ṣùgbọ́n wọ́n padà ní òwúrọ̀ yìí báyìí tí wọ́n padà wá finá sí katakata yìí, tí wọ́n padà wá finá sí katakata yìí ní òwúrọ̀ yìí. Katakata náà ní tí ẹ̀ ń wò yìí.
Mo ló ti jókòó sí bí ibi ló jókòó sí ibi ló dé.
ALF Yorùbá TV.
Tẹlẹni tó bá sọ èbó ńlẹ̀ àná, ó di dandan kó sọ ìtumọ̀ rẹ̀. Àyànfẹ́ ló mú fọ́nrán ọ̀hún wọlé, èmi náà ní ṣàlàyé rẹ̀ bó bá tásìkò. Kó tó di àkókò ọ̀hún, àtúwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Mo ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ondo fún ti àsìkò yìí. Àwọn Fúlàní agbébọn náà ya bo awakọ̀ katakata ti ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Wọ́n ṣe bẹ́ẹ̀ dáná sun ọkọ̀ ọ̀hún nígbà tí oríṣiríṣi bẹ́ẹ̀ kó ẹni tó jẹ́ awakọ̀ náà tó kó yọ kúrò lọ́wọ́ ikú òjijì. Ọ̀rọ̀ ti di ìpínlẹ̀ Plateau báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ òfin mú àwọn agbébọn mẹ́rin tó jẹ́ ẹ̀yà Berom ìtànà ṣekú pa àwọn ènìyàn ní ìpakúpa ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tọ́wọ́ kọ́kọ́ tẹ àwọn mẹ́sàn-án. Ìjọba ìpínlẹ̀ Benue náà ti sapá àti akitiyan wọn, wọ́n sì ti rí dájú pé àwọn ti dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ onídàánwò JAMB tán jí gbé wálé láyọ̀ àti àlàáfíà. Àwọn Fúlàní inú ìlú yìí tí wọn ò ní ìfàyàbalẹ̀ mọ́ ò, bẹ́ẹ̀ náà ti ń fi ojoojúmọ́ jẹ gbèsè báyìí. Màálùú mẹ́sàn-án ló tún ti jẹ májèlé nínú oko àwọn ọ̀dọ́ tán jẹ́ àgbẹ̀kọ̀àbà nínú ìlú ọ̀hún. Gbogbo màálùú náà kú nígbà táwọn Fúlàní ti múra ogun kalẹ̀ báyìí. Ẹgbẹ́ òṣèlú APC ajáwé olúborí lọ́dún 2027. Kì í ṣe pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́ gidigidi tó lè gbé wọlé o, àmọ́ nítorí pé ẹgbẹ́ alátakò kankan kò sí fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Abubakar Yusuf ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Yorùbá níbi a ti lọ báyìí, ó náà là á fàbọ̀ sí ìpínlẹ̀ Ondo láti bẹ̀rẹ̀, ibẹ̀ náà láti fi ṣèkádìí ètò. Omi òkun tó ya wọnú ìlú láwọn apá ibìkan ní Ìlàjẹ, ó tún ti ṣe bẹ́ẹ̀ lágbára sí o. Ètò ti mú àwọn olùgbé agbègbè náà ká máa ké sí ìjọba láti ràn wọ́n lọ́wọ́. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba, bí mo ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa náà làrígbà. Kókó oníròyìn lẹ ti bẹ́ẹ̀ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tátùjọ́ máa sísọ lójú rẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ondo fún ti àkókò yìí. Àwọn Fúlàní agbébọn ya bo awakọ̀ katakata ti ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Oríkó awakọ̀ náà yọ nígbà tá sì dáná sun ọkọ̀ ọ̀hún. Agbègbè tá pè ní Àgọ́ Òyìnbó Dada, ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti wáyé láti ọjọ́ 18 títí di ọjọ́ 19 oṣù kẹrin ọdún tá a wà yìí, níbi tá ti ṣe náà lè wípé ẹni tó jẹ́ awakọ̀ katakata ọ̀hún èyí tá fi ń ṣiṣẹ́ ojú ọ̀nà ó ní wọ́n ń ṣiṣẹ́ ọ̀hún lọ́wọ́ kó tó di pé àwọn Fúlàní agbébọn ọ̀hún wọ́n dédé ya bò wọ́n nínú ètí wọ́n sì sá àsálà fún ẹ̀mí wọn. Ẹni tó jẹ́ awakọ̀ náà ní ó jàjàbọ́ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi náà, nínú tí wọ́n sì ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti kọ́kọ́ dáná sun ọkọ̀ katakata náà ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wà yìí. Ìgbà tán rí pé kò jóná tán, ó ná tó wá padà wá ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún tá a wà yìí, nínú ètò mú kí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù kí wọ́n lọ sí ibẹ̀ bóyá wọ́n lè fi páńpẹ́ òfin gbé ẹnikẹ́ni nínú àwọn afurasí Fúlàní ọ̀hún. Ṣùgbọ́n ká tó débẹ̀, wọn láwọn Fúlàní náà wọ́n ti na pápá bora. Ọlọ́wọ́dán wà ẹ̀fọn afọ́nra rẹ̀.
Àárọ̀ náà lẹ̀ fún bàtà yẹn, bàtà wà lójú ọ̀nà.
ALF Yorùbá TV.
Ibo náà ti jáde?
Ibi tí wọ́n ti kó bàtà mi níbẹ̀ náà, ibẹ̀ náà fi àdá yìí.
Ok. Ó yẹ já lọ o.
Yorùbá TV.
Ó yá o.
ALF
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò gbà wá kalẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire tá a wọ̀ yìí lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ẹ jẹ́ máa sún sọ́wọ́ iwájú báyìí. Ọ̀rọ̀ ti di ìpínlẹ̀ Plateau. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ti fi ọwọ́ òfin mú àwọn agbébọn mẹ́rin ìtàn jẹ́ ẹ̀yà Berom tán ni wọ́n ṣekú pa àwọn ènìyàn ní ìpakúpa, lẹ́yìn tí ọwọ́ tẹ mẹ́sàn-án nínú àwọn ènìyàn náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Safe Haven ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú ènìyàn mẹ́rin tó jẹ́ afurasí agbébọn ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wà yìí, agbègbè tó pè ní NTV Mazat Gashishi ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi tí ń ṣe ìpínlẹ̀ Plateau lọ́wọ́ ti tẹ àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ̀ rántí wípé àkọ́kọ́ mú ìròyìn náà wá wípé àwọn mẹ́sàn-án tó jẹ́ ẹ̀yà Bẹ́rọ̀mù tó sì ní wọ́n jẹ́ agbébọn tó ń ṣekú pa àwọn ènìyàn, ní pàtàkì jùlọ àwọn Fúlàní darandaran ní agbègbè ọ̀hún, ìjọba ìbílẹ̀ Barkin Ladi, ó ní wọ́n kọ́kọ́ fi páńpẹ́ òfin mú. Báyìí, mẹ́rin lọ́wọ́ tó ti tẹ̀ ò níbi tá ti dárúkọ Harun Joshua, ẹni ọdún 21, Ernest David, ẹni ọdún 21, Ishaya Haruna, ẹni ọdún 19, àti Kinshaki Yakubu, ẹni ọdún 28. Nínú tí wọ́n sì ní wọ́n ti jẹ́wọ́ wípé àwọn lọ́wọ́ nínú àwọn ìkọlù ríranran ètò tí máa ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, ní pàtàkì jùlọ lórí àwọn Fúlàní àtàwọn olùgbé agbègbè wọn. Bákan náà, ní ìjọba ìbílẹ̀ Àríwá Jọ́ọ̀sì, wọn lọ́wọ́ tó ti tẹ méjì lára àwọn afurasí agbébọn ètò wọn ni wọ́n bá orí wọ́n bá ohun ìjà olóró gẹ́gẹ́ bí ọta àbọn lọ́wọ́ ọ̀kan nínú wọn, nígbà tá sì ní èkejì ló gún ọlọ́pàá kan ní ìgúnkígún ní agbègbè náà. Èyí náà wáyé ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún tí a wọ̀ yìí ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 15. Ẹni àkọ́kọ́ tọ́wọ́ bá ọ̀nà pé orúkọ rẹ̀ ní Azi Izangi, ẹni ọdún 24, ètò wọn ni wọ́n bá ọta àbọn 7.62 mm ammunition lọ́wọ́ rẹ̀. Agbègbè wo náà ti mú wọn náà pè ní agbègbè Grey Garden ní Jọ́ọ̀sì tí í ṣe ìpínlẹ̀ Plateau, nígbà tí wọ́n tẹ Khalid Usman, ẹni 20 ọdún, ní agbègbè tí wọ́n pè ní Congo Russia, ìjọba ìbílẹ̀ Àríwá Jọ́ọ̀sì, ètò wọn ní ogun ọlọ́pàá kan, Inspector Kabiru Muhammadu, ogun ní ìgúnkùgún lásìkò tí ọlọ́pàá náà tó fẹ́ fi páńpẹ́ òfin mú wípé afurasí ọ̀daràn ni. Wàyí o, àwọn ènìyàn mẹ́fẹ̀ẹ̀fà tọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ tó báyìí ní ìpínlẹ̀ Plateau náà ti káwọ́ pẹ̀yìn níwájú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Benue náà ti sapá àti akitiyan wọn, wọ́n sì ti rí dájú pé àwọn ti dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ onídàánwò JAMB tán jí gbé wálé láyọ̀ àti àlàáfíà. Ẹ rántí ìròyìn tá a gbé jáde ní ọjọ́ 15 inú oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí nípa àwọn arìnrìn-àjò kan ètí wọ́n ní wọ́n jẹ́ méjì, ìtàn ni wọ́n jẹ́ 17 tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé ní òpópónà Makurdi sí Òtòpò tí ń ṣe ìpínlẹ̀ Benue. Ìròyìn jáde wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ arìnrìn-àjò ọ̀hún náà jẹ́ akẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ́ọ́ rẹ̀ ṣe ìdánwò JAMB lọ́jọ́ burúkú èṣù gbomimu yìí. Bẹ́ẹ̀ la sì sọ dúnmọ̀ pé àwọn mẹ́ta ní kọ́kọ́ jàjàbọ́ kúrò lákàtà àwọn ènìyàn ọ̀hún, nínú ètò mú wọn kan kú ènìyàn 13. Àwọn mẹ́tẹ̀ẹ̀tàlá báyìí náà ti wá gba ìtúsílẹ̀ wọn lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun lè yí Operation White Stroke wọ́n sì ṣe bẹ́ẹ̀ ja ìjà náà ní àjàyè níbi tá ti ní agbègbè tá pè ní Òkété Ward, ìtòsí Idoma Doctors Forum Building ní ìjọba ìbílẹ̀ Ohimini, òní wọ́n ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ onídàánwò JAMB mẹ́jọ nánà ń bẹ lára àwọn ènìyàn tí wọ́n dóòlà ẹ̀mí wọn yìí. Ṣáájú náà tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé ẹni tó jẹ́ awakọ̀ ọ̀hún lórí bí ọ̀rọ̀ rẹ̀ ṣe gba ìfurasí pé láàrin àwọn ènìyàn 18, ìwọ nìkan ló jàjàbọ́, kí ló dé tí wọ́n fi páńpẹ́, kí ló dé tí wọ́n fi jíwọ́ náà gbé máwọn tó kù? Níbẹ̀ tó sì ṣàlàyé wípé iṣẹ́ tó ń ṣe ó jẹ́ iṣẹ́ tó ní ìfura, tó gba ìfurasí, ó ti wà ní gbàgà àtìmọ́lé. Àbájáde ìgbìyànjú ìjọba ìpínlẹ̀ Benue ló mú wọn dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó kù nínú tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ gómìnà wọn, Hyacinth Alia, tó lu àwọn ẹ̀ṣọ́ aláàbò náà lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ ló tún rọ àjọ JAMB láti wá ọjọ́ míì fáwọn akẹ́kọ̀ọ́ mẹ́jọ èyí tí wọ́n pàdánù ìdánwò wọn lọ́jọ́ yìí. Àwọn Fúlàní inú ìlú yìí ò ní ìfàyàbalẹ̀ mọ́ bí tí wò kó mọ bẹ́ẹ̀ náà ń fi ojoojúmọ́ jẹ gbèsè báyìí. Màálù mẹ́sànán ló ti jẹ májèlé nínú oko àwọn ọ̀dọ́ inú ìlú, gbogbo wọn náà kú fínfín nígbà tán àwọn Fúlàní náà wọ́n ti múra ogun kalẹ̀ o. Nínú abúlé tó pè ní Rakum Kasa District ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi tí í ṣe ìpínlẹ̀ Plateau. Ó ní ọ̀rọ̀ tó ti bẹ́yìn yọ fáwọn Fúlàní darandaran yìí, gẹ́gẹ́ bá ṣe ní àlàyé wípé àwọn ọ̀dọ́ langba tán jẹ́ Berom Youth nínú tí wọ́n ní wọ́n jẹ́ àgbẹ̀ olóko Kwaba ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ó ní wọ́n lé májèlé kalẹ̀ sí inú oko wọn ní nǹkan dédé aago 4:30 ìrọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 5 kó lù, níbi tá ti ṣe ní àlàyé wípé màálù mẹ́sàn-án tó jẹ́ ti Fúlàní kan tó porúkọ rẹ̀ ní Dáúdà Jalo, ó ní ó da màálù wọ inú oko ọ̀hún, wọ́n sì jẹ májèlé nínú èyí tí wọ́n sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, níbi tá ti ní mẹ́ta nínú àwọn màálù oníkàkàkà kú lọ́wọ́ lásìkò tí a fi ń kó ìròyìn yìí tá a fi ń kó jọ. Níṣẹ́ náà ní àwọn ọ̀dọ́ ní ìlú ọ̀hún wọ́n ti kọ́kọ́ ṣe ìkìlọ̀ láti ọjọ́ tó ti pẹ́ wípé àwọn ò fẹ́ rí Fúlàní kankan lórí ilẹ̀ bàbá wọn, pàtàkì jùlọ ká máa da màlúù wọ inú oko láti máa bá oko àwọn jẹ́. Ìtàn ní ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ń gbè sẹ́yìn àwọn Fúlàní darandaran ọ̀hún ló jẹ́ káwọn náà ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ akin wọ́n sì ń gbé ìjà ara wọn. Àmọ́ báyìí ọ̀rọ̀ tí ń bẹ́yìn yọ o pẹ̀lú bá ṣe ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Plateau, pàtàkì jùlọ àwọn ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n ní wọ́n ń gbè sẹ́yìn àwọn Fúlàní darandaran ọ̀hún nínú ìtàsí ni wọ́n ti ṣe ìlérí láti fi páńpẹ́ òfin gbé gbogbo àwọn ọ̀dọ́ tán lọ́wọ́ nínú ikú àwọn màálù yìí. Nígbà táwọn ọ̀dọ́ sì ṣe ní àlàyé pé látijọ́ tán ti ṣekú pa wọn, tá làwọn rí nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò kó fi páńpẹ́ òfin gbé àwọn Fúlàní aṣekúpa ènìyàn yìí. Àmọ́ báyìí wọ́n láwọn Fúlàní náà ti múra ogun láti gbẹ̀san àwọn màálù wọn èyí tí wọ́n ṣekú pa nínú èyí tí wọ́n sì ṣe ní àlàyé wípé ó ṣeé ṣe kí ìlú tó pè ní Rákùmù yìí kó mọ̀ ní ìfàyàbalẹ̀ lásìkò yìí. Àmọ́ tọ̀tún tòsì wọ́n ní kọ́ ọmọ ogun lẹ̀ yìí o, wọ́n ti wà nínú ìlú ọ̀hún láti rí dájú wípé àlàáfíà tó péye ó jọba láàrin igun méjèèjì. Lágbọn tòṣèlú, ẹgbẹ́ òṣèlú APC ajáwé olúborí lọ́dún 2027. Kì í ṣe wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́ tó lè gbé wọlé gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027 o, ṣùgbọ́n kò torí pé kò sí ẹgbẹ́ alátakò fún Tinubu ni. Abubakar Yusuf ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC tó sì tún jẹ́ ọmọlé ìgbìmọ̀ asòfin àgbà tẹ́lẹ̀ rí, Abubakar Yusuf, lẹ́nu ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television, níbi tó ti sọ bímọ wípé ṣáà parọ́ tanra wa, nínú ètò ìdìbò ọdún 2027, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ajáwé olúborí. Ó ní kì í ṣe wípé iṣẹ́ tààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ló lè gbé débẹ̀ o. Ó ní ṣùgbọ́n nítorí pé kò sí ẹgbẹ́ alátakò, kò sì sáwọn tí wọ́n lè ta ara wọn láyà nínú àwọn tó pe ara wọn ní ẹgbẹ́ alátakò yìí, torí pé gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ náà ó ní wọ́n jẹ́ ọ̀kan pàtàkì tó ń kálukú tí wọ́n sì ń jà sí àpò ara wọn. Ó ń tábà lè ṣiṣẹ́ papọ̀ ni tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n fìdí rẹmi. Ọlọ́wọ́dán wa ẹgbẹ́ wa débẹ̀.
I would want to say APC will win in 2027.
The presidential election?
Yes.
How?
Not because the government of Asiwaju has performed well, because there is no opposition, number one. There is no challenge in the opposition. Individually, they are very, very credible captains. But as a team, I don't see that team working together for the success of the opposition. So
Ẹ tún káàbọ̀ padà. Ibi a ti lọ, ó ní Yorùbá sọ pé à ń fi àbọ̀ sí ìpínlẹ̀ Ondo láti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí, òun náà láti fi ṣe ìkádìí nílẹ̀. Omi òkun tó ń ya wọlú àwọn agbègbè ibì kan ní Ìlàjẹ ló ti gba ọ̀nà ọ̀tún yọ báyìí, tó sì ti lágbára sí i. Ètò ti ní kí àwọn olùgbé agbègbè náà kí wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ ké gbàjarè sí ìjọba wọn. Àná la mú ìròyìn náà wá wípé omi òkun tó wà ní àwọn agbègbè kan ní ilẹ̀ Ìlàjẹ ó ti ṣe bẹ́ẹ̀ gbọ̀nà ọ̀tún yọ báyìí, pẹ̀lú bí omi ọ̀hún bó ṣe rú jáde kúrò ní ààlà rẹ̀ tó sì ya wọnú ìlú láwọn agbègbè bíi Orí Òkè, Àwòyè, Ayétòrò, Èyímòrè àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ilẹ̀ Ìlàjẹ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Níṣẹ́ làwọn olùgbé agbègbè náà tó tún ṣe àwọn fọ́nrán mi ò tán fi léde síta láti fi ṣe ẹ̀rí májẹ̀mísọ, níbi tá ti ń ké sí ìjọba ìpínlẹ̀ Ondo láti ìyún ẹni tó jẹ́ olùdarí ní inú ìjọba ìpínlẹ̀ Ondo, arákùnrin Lucky Ayédàtiwà Orímisàn, láti tètè wá báwọn wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, pẹ̀lú bí omi òkun ṣe fi ààyè rẹ̀ sílẹ̀ tó sì ti ya wọnú ilé àwọn ènìyàn wọn, ètí kò jẹ́ kán lè ṣiṣẹ́ òòjọ́ wọn. Ọlọ́wọ́dán wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́mi ò fi ṣẹnu mi dédé síbí. Ó kí ó ní wípé ẹ ṣé ọlọ́bẹ̀, ẹ ṣé ẹ̀yin tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú. Ẹ má má gbàgbé láti bá wa like, kẹ́ bá wa comment, kẹ́ sì bá wa share rẹ̀ kó lè má dáhùn àyè ètò lápẹ̀rẹ̀ tó yẹ kó mọ̀ dé. Ire àtayọ̀ látúnjọ máa fi pàdé lónìí ọjọ́ ajé Monday. Ajé àfihàn ẹnì kọ̀ọ̀kan wá ṣe bùgbé o. Ó dàbọ̀.
Yorùbá TV.
LF Yorùbá TV.